Lucky Ayédatiwa.
A sọ ń gbà yẹn pé àwọn àjẹ́ ń prepare láti sọ di gómìnà. Àrípa record ẹ̀ live bí náà àwọn náà pé jáde pé báyìí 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 ni ọ̀rọ̀ gómìnà tó wà ń bẹ̀. Nísìnyí, àwọn arábìyẹn, àwọn àjẹ́ ti sọ di gómìnà. Kì í ṣe Ọlọ́run ló gbé síbẹ̀ o, àwọn àjẹ́ ló gbé síbẹ̀. Ṣùgbọ́n ìkìlọ̀ tá a fẹ́ sọ fún tó bá gbà ní o, àwọn yẹn máa béèrè nǹkan kan lọ́wọ́ gómìnà yẹn.
Lọ́wọ́ l'Óńdó?
No, àwọn àjẹ́ yẹn, gbogbo àjẹ́ Nàìjíríà la sọ o.
Ó ṣe tọwọ́.
Kì í ṣọ̀wọ́ nìkan wàá sọ nígbà yẹn bá a ti sọ tí ò yé gbogbo yín. Gbogbo àgbẹ̀ Nàìjíríà ní nǹkan táwa sọ nípa Akérédolú nígbà yẹn pé tí wọ́n bá fẹ́ bail ẹ̀, tó ti yé sìn, pé àwọn àjẹ́ Ọ̀wọ̀ làwọn ní àwọn kọ́ pé àwọn Ọ̀wọ̀, torí pé the whole Nàìjíríà, àjẹ́ ìlú Ọ̀wọ̀ ní leaders wọn.
Ọ̀wọ̀.
Bẹ́ẹ̀ ni.
L'Óńdó.
Bẹ́ẹ̀ ni. So pé àwọn ló lè bail ẹ̀ títí ẹ̀ understand ni o. Gbogbo àjẹ́ Nàìjíríà ló ti la sọ nígbà yẹn pé wọ́n máa ṣe meeting yẹn nìbàdàn láti mọ sẹ̀rí àti wọ́n máa dá f'Akérédolú ké sickness ẹ̀ ṣẹ̀ wá tó bẹ̀rẹ̀ sí láti kọ́ gbogbo bó ṣe ń lọ la gbé jáde nígbà yẹn tí ó ti ń sìn. So gbogbo àwọn àjẹ́ Nàìjíríà ni ló gbé eléyìí síbẹ̀. Mo sọ fún wọn lẹ́jẹ̀ pé tí wọ́n bá ti ṣe nǹkan tó ń ṣe, pé àwọn tibí ti ń prepare láti sọ di gómìnà, bọ́n ṣe gbógun tó sọ pé wọ́n máa impeach ẹ̀, wọ́n á ṣe gbogbo ẹ̀ ní pé kò ṣe kíni, kò ṣeé ṣe, torí àwọn àjẹ́ ẹ̀ wà lẹ́yìn ẹ̀. Wọ́n máa béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Tí wọ́n bá béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, tí ò bá ṣe, tí a worse ju t'Akérédolú lọ.
Ṣé àjẹ́ ló bí òun náà ni àbí?
Nǹkan tèmi ní sọ fún yín, mo sọ fún yín yẹn. Ṣé ó ti yé sìn? Tí ò bá worse, ṣé ó ti yé sìn? Tí ò bá
Tí ó bá ṣe tiwọn.
Ṣe nǹkan tó
Tí ò bá nǹkan tó bá béèrè lọ́wọ́ ẹ̀, tó bá ní Jésù cover nǹkan báyìí ṣe, tí ò bá ṣe tiwọn, wọ́n á bá fáyà ẹ̀. Ìkìlọ̀ nìyẹn tá a ní sọ fún nìyẹn.
Fún Ayédatiwa.
Bẹ́ẹ̀ ni.
Lucky.
Báwo ni ọrọ̀ ajé Oǹdó láyé tiẹ̀ sí nǹkan?
Kò sí changes kan tó máa wà bẹ́ẹ̀. Spirit gbogbo term tó fẹ́ lò yìí, spirit Akérédolú ló ṣe wà lórí ìjókòó. Àkókò Akérédolú ò tí ì pé.
Tó fi lọ.
Spirit ẹ̀ ló ṣe wà bẹ́ẹ̀. Kò sí nǹkan tó máa ṣe, kò sí new thing nìkan tó máa ṣe tó máa yọ ju nǹkan tí Akérédolú ti ṣe sílẹ̀. Spirit ẹ̀ ló ṣe wà ń bẹ̀, àkókò ọ̀ tí ì pé.
Bàbá, ṣé wàá lè succeed rẹ̀?
Ṣé máa di gómìnà?
Lucky lè padà di gómìnà tí wọ́n á dìbò yàn, tá bẹ̀ sí lo sáà ta rẹ̀?
Kò lè padà dá gómìnà.
Kò lè succeed rẹ̀.
Kò lè succeed as governor. Tí ó ti yé sìn, kò lè succeed as governor. So Akérédolú, spirit ẹ̀ ló ṣì wà ń bẹ̀. Kò sí nǹkan tó máa ṣe, term tó máa lò, tó máa fi tó kù yẹn, kò sí miracle kan tó máa ṣe l'Ondo State, torí Akérédolú ló ṣì wà ní spirit ẹ̀ ló ṣì wà lórí ìjókòó.
Ló ń darí lọ́wọ́ àbí ló wà?
Bẹ́ẹ̀, olóṣèlú ló jókòó sí tí spirit ẹ̀ tó bá wà mẹ́, tí ò bá ti kú mbẹ́, kò sí nǹkan tó lè ṣe.
Wọn ò lè lé ní.
Ẹ́ Ẹ àkókò ẹ̀ ò pé, ọjọ́ ọtí ṣe kéré.
Kò ṣeé fi.
Tọ́jọ́ èèyàn bá pé, òun náà sọ pé wọ́n lé spirit kan kú, òun lé kó má dùn wá disturb. Kìí ṣàkókò tó lọ. Akérédolú rẹ̀ lè kó ìbá má ní ìbá pa ìbá àwọn àjẹ́ yẹn. Ìyá Akérédolú ló wà lẹ́yìn Akérédolú. Ìgbà tó ti rí pé ìyá ẹ̀ kú lọ́wọ́ fi ta Akérédolú, lọ́wọ́ àwọn àjẹ́ fi tẹ̀ ẹ́. Tí ìyá ẹ̀ bá wà láyé, wọn ò lè mú Akérédolú. Tó ti yé sìn, ìyá ẹ̀ ló wà lẹ́yìn ẹ̀ right from the beginning. So bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn.